Aláròye máa wí o.
Nítorí ìyàwó mi ni mo ṣe jí ọ̀kadà tí Àmọ̀tẹ́kùn ká mọ́ mi lọ́wọ́, Abdullahi ló sọ bẹ́ẹ̀. Rashidi Abdullahi, ẹni ọdún 28, lọ́wọ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn olè jíjà. Nígbà tó ń ṣàlàyé bí wọ́n ṣe mú un, alákòóso àjọ náà, Dókítà Ọmọyẹlé Adékúnlé, ní ìlú Òmù-Àrán nípínlẹ̀ Kwara ní Abdullahi ti jí ọ̀kadà náà, ó sì gbé wá sí Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun níbi tọ́wọ́ ti tẹ̀ ẹ́ láago 3 ọ̀sán ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún yìí. Ọmọyẹlé ṣàlàyé pé lásìkò tí ọkùnrin náà ń gbé ọ̀kadà bàjáàjì tí kò ní nọ́mbà òun káàkiri làwọn Àmọ̀tẹ́kùn dá a dúró tí kò sì lè ṣàlàyé ibi tó ti rí i fún wọn. Lẹ́yìn tí wọ́n tẹ̀ ẹ́ nínú dáadáa ló jẹ́wọ́ pé ṣé lòun jí ọ̀kadà náà, àti pé bí òun ṣe jí lòun ti kó ẹrù òun kúrò nílùú Òmù-Àrán tóun sì wá sí Ìlá Ọ̀ràngún láti sá pamọ́. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Abdullahi sọ pé ara ìyàwó òun tí kò yá lòun fẹ́ fi owó ọ̀kadà náà tọ́jú, ìdí sì nìyẹn tí òun fi jí i. Ó ní ṣe lòun ṣọ́ ẹni tó ní ọ̀kadà náà lásìkò tíyẹn fẹ́ lọ kírun nínú mọ́ṣáláṣí, àti pé bó ṣe wọbẹ̀ lòun jí ọ̀kadà náà gbé tí òun sì mórí lé ìlú Ìlá Ọ̀ràngún. Ọmọyẹlé wàá fi dá àwọn aráàlú lójú pé ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní gba àwọn ọ̀bàyéjẹ́ láàyè o. Ó ní ẹni tó ní ọ̀kadà náà ti yọjú, bẹ́ẹ̀ làwọn yóò taari Abdullahi sọ́dọ̀ àwọn agbófinró ìpínlẹ̀ Kwara láti tẹ̀síwájú nínú ìwádìí wọn. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.